Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Tó a jẹ́ ká máa kíra wa wípé àtúkọ̀ ojúmọ́ òní yìí. Àwọn orin tá a máa ń kọ́ ń gbà wà ń kékeré ni wípé aṣámúdé, àwẹ̀ tẹ̀lé, ó di ijọ́ kejì ọdún dé. Aṣámú ti lọ, àwẹ̀ ti lọ, kódà ọdún náà pọ̀pọ̀ ṣìṣìn ọdún tá a ṣe lánàá náà ti kógbá rẹ̀ wọlé, ó ti lọ. Àti ń kíra wa wípé a kú àṣekù ọdún lónìí, bó tilẹ̀ jẹ́ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fún wa ní ìsinmi lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí àti sàmì sí ọdún ìtúnú àwẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Á kí gbogbo wa wípé a kú àṣekù ọdún, gbogbo mùsùlùmí pátápátá, wípé nígbà tí yóò bá tún fi di àwẹ̀ Ramadan ọdún tó ń bọ̀, àtẹ̀mí àti ẹ̀yin, àlékún owó, àlékún ọlá, àlékún ọmọ, nínú ayọ̀, nínú àlàáfíà, òun náà lélẹ́dùmarè yóò fi wá sí, nínú ìkẹ́ àti ìgẹ̀ lélẹ́dùmarè yóò máa gbé wá sí ní gbogbo ìgbà. A kú àṣekù ọdún lórí ìkànnì BGI TV náà là ń kí yín wípé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé, gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrì pátápátá, a kí yín o. Ẹ mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí, lórí àwọn ètò èyí tá a máa mú wá fún yín. Ẹ mọ̀ polo ètò olójoojúmọ́ náà ní Ojúmọ́ Aláyọ̀ láràárọ̀, òun náà la máa mú wá fún yín. Ẹ wá ẹ̀kan fìdílé tàbí kẹ́ fìdílé kan láàárọ̀ òní yìí, ẹ̀já jọ jẹ gbádùn ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti máa ń gbádùn rẹ̀ látẹ̀yìnwá. Èmi ti yín tòótọ́, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí, èyí lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó bí lọ́mọ olómi agbọ́lọ̀wé èèyàn ń pè mí, ọmọ ara kí ni mímọ̀ tó méjì, ọmọ ẹdún ní sí ní ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa wípé lábala lábala bí aṣọ àlùbọ́sà, òun náà ni ètò Ojúmọ́ Aláyọ̀. Àkọ́kọ́ bẹ̀ náà láfún yín ní àwọn kókó eléyìí tó sọ nínú ìwé ìròyìn láàárọ̀ níyìí. Abala kejì ibẹ̀ òun náà lẹ́ ti lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá. Ìgbà bá padà dé látọ̀dọ̀ ẹ̀fẹ́lẹ́, òun náà láti máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tá a mú wá ní àárọ̀ níyìí. Ó yẹ jẹ́ wá máa wọnú àwọn ìròyìn yẹn láàárọ̀ níyìí, kí n kọ́kọ́ máa fún yín láwọn kókó inú ìròyìn náà. Ẹ wo ọdún tá a ṣe lánàá yìí, ìyún ọdún ìtúnú àwẹ̀, òun náà ló máa fi jẹ́ kí àwọn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n jáde lóní gbangba gbangba láti wá máa fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá sọ̀yà wípé ẹ wò ó, ó ti dá wa lójú báyìí wípé ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà ó mà ti ń fìdí múlẹ̀ o. Ìwé ìròyìn Vanguard òun náà ló gbé jáde láti ẹnu ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ìròyìn lórílẹ̀-èdè wa Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard yẹn náà bákan náà, ẹ wò ó, ẹ lórí ayọninípò bí wọ́n ṣe yọ igbákejì gómìnà ìpínlẹ̀ Ẹdó kúrò nípò, Comrade Philip Shaibu, ó mà ti gbàlejò ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún o, ni wọ́n ti ń sọ fún wípé wò ó, má jẹ́ kí ìyọni nípò ọ̀hún ó da ọkàn rẹ rú o. Ẹ mọ́ sì gbàgbé pé ẹgbẹ́ òṣèlú PDP náà ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ má kúrò ń bẹ̀, ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ròyìn nígbà tá a bá ti wọ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Bó ṣe ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó náà ló ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, bí wọ́n ṣe jáwé lọ gbélé ẹ̀ fún ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú Labour Party lóní gbogbogbò. Òun náà ló máa sọ pé àṣírí ti ń túbọ̀ o, ó fẹ́ dàbẹ̀ ní wípé Julius Abure ó fẹ́ gbé gbàbò gẹ́gẹ́ bí igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà pẹ̀lú Àtíkù Abubakar nígbà tó bá máa fi di ọdún 2027. Kódà Wọ́n ti yan ẹni tó jẹ́ adelé alága nígbà tí wọ́n yọ Julius Abure kó mẹ́. Ta ló tún yàn síbẹ̀? Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ nígbà tí a bá wọnú ìròyìn nínú ìwé ìròyìn Platform Times. Òun náà lájọ mú làárọ̀ yìí tájọ máa kà yín rè nínú ìwé ìròyìn Platform Times yẹn náà. Bákan náà, àràmì ìrírí mo rí olóńgbò látẹ̀. Kódà tá a bá mọ àwọn kan láti lè fi gbé orílẹ̀-èdè Nàìjíríà yìí lárugẹ, ṣèbó jẹ́ ká máa fi gbé lárugẹ ni, tí kì í ṣe pé láti máa fi bàjẹ́ àti láti máa wọ̀ sẹ́yìn. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ó mà ti bá àwọn ọ̀bàyéjẹ́ kan eléyìí tó jẹ́ pé wọ́n ń ṣe àdó olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún bọ́ǹbù tí wọ́n pè ní local bọ́ǹbù ni wọ́n ṣe àdó olóró, àti bí wọ́n ṣe gba àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n máa fi ń bára wọn sọ̀rọ̀ bíi lójú ogun tí wọ́n pè ní wọ́kítọ́kì, òun náà ni wọ́n gbà lọ́wọ́ àwọn amòòkùnṣèkà yìí o. Nínú ìwé ìròyìn National Trumpet náà ń bákan náà láàárọ̀ níyìí, gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ló mà ti jáde wá sọ báyìí wípé ìdá 85 àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Rivers ní ò mà ní olùkọ́ o. Ẹ mọ́ sì gbàgbé pé ìjà sì ń bẹ́lẹ̀ láàrin òun àti gómìnà àná àtòun fúnra rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún o. Kí tún wá ní Fubara, kí ló tún fẹ́ wá máa dálẹ̀ báyìí? Ṣé ká sọ pé Wike òun náà ló ṣàṣìṣe yìí? Ńgbà bá wọnú ìwé ìròyìn National Trumpet, kúlẹ̀kúlẹ̀ rẹ̀ òun náà ni a gbọ́. Ọ̀rọ̀ tí kúrò lórí àwọn ọmọ ogun eléyìí tí wọ́n ṣekú pa ní ìpínlẹ̀ Delta ní agbègbè Okuama. Ẹ wo àwọn ìgbìmọ̀ eléyìí tí wọ́n ṣàgbékalẹ̀, wọ́n mà ti bẹ̀rẹ̀ iṣẹ́ níṣe o láti lè ṣe ìwádìí àti tọpinpin kúlẹ̀kúlẹ̀ ohun tó fa ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Nínú ìwé ìròyìn Leadership, lórí àjọba àwùjọba ní ìlú Ìbàdàn eléyìí tó fa wàhálà sílẹ̀, nínú gbólóhùn tí ẹni tó jẹ́ Ọ̀tún Balógun ní ìlú Ìbàdàn tó sọ lọ́jọ́ kìíní àná. Ẹ wò ó, Ládọjà, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí o, tó tún wá jẹ́ òun ní Ọ̀túnba ní ìlú Ìbàdàn, òun náà ló ti wá jáde láti wá wẹ Ajíbọ́lá mọ́, láti wẹ̀ kó yán kọ̀ọ̀kan kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Inú ìwé ìròyìn Leadership òun náà láti gbọ́. Báyìí bá gbà wá, ìròyìn ìbànújẹ́ púpọ̀ o. Ẹni tó ti fìgbà kan jẹ́ aṣojúṣòfin ní ìpínlẹ̀ Kogi, tó tún jẹ́ ọmọ bíbí ẹnìkan tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi yìí, lánàá òde òní yìí, lẹ́yìn àdúrà yídì eléyìí tó lọ kí lánàá, ó mà ṣe bẹ́ẹ̀ ń gbò máa délé, ó mà ṣe bẹ́ẹ̀ o, gbẹ̀mímì tó sì jọlọ nípè. Inú ìwé ìròyìn Leadership ló gbé jáde ní àárọ̀ òní yìí. Ìlú Àbújá náà ní ìṣẹ̀lẹ̀ náà ló ti ṣẹlẹ̀. Ẹ báyìí bá gbà wá, ẹ gbẹ kúlẹ̀kúlẹ̀ nípa ìròyìn yẹn náà. Àwọn kó tó di wípé àmọ́ fún yín lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀, ẹja lọ sókè lọ́hùn náà ká lọ gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá. Ńgbà bá padà dé, àmọ́ àwọ̀ kúlẹ̀kúlẹ̀ ìròyìn àwọn kábọ̀ náà. Ẹ̀ṣẹ̀ bẹ̀ tí ń wò wá.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjùrẹ́bí, àsìkò ọdún àná, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Tọdún tó ń bọ̀ lọ́la Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àní fi ẹnikẹ́ni ṣe àwátì ẹ̀ láṣọba mi aláwùrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a wà yìí là ń pè ní Látòrí Pápá BGI TV. Àti sọ di mímọ̀ fún yín ṣáájú, ẹ jẹ́ ká tó sọ di mímọ̀ fún yín lónìí wípé àlóhun méjì tá à ń ṣe lórí ètò lórí abala Látòrí Pápá BGI TV bí kò ṣe ká mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Àwẹ̀ ti tán àti ṣe ọdún, ọdún ti.
Ti ṣe bẹ́ẹ̀, ó ti kádìí nílẹ̀, ó ti kẹ́sẹ̀ nílẹ̀. Ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa ṣe eré ìdárayá lóòrèkóòrè báyìí kó lè máa ṣe àgọ́ ara wa láǹfààní. Àwọn onímọ̀ ètò ìlera wọn fìdí ẹ̀ múlẹ̀ wípé ṣíṣe eré ìdárayá láàárọ̀ yìí ó máa ń ṣe àgọ́ ara wa láǹfààní. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, ọlọ́rọ̀bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́nìí a máa fún yín láwọn ìròyìn tó yẹ kẹ́ fi etí ara yín gbọ́ nígbà tí a bá mú wá sí etí ìgbọ́ yín. Ká tó tọ̀pá bọ́ọ̀lù, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kínní wá, ẹ jẹ́ ká fi tiwa gbé tì í lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́rìí pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ òun ni kẹ́yìn ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà ìkànnì BGI TV. Lọ́yà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní àfihàn láwọn ìròyìn eré ìdárayá yẹn. Ẹ ti mọ̀ wípé ilé láti máa ń kẹ́sọ̀rọ̀ de ẹsẹ̀ kòkó, grassroots láti máa ń tàbàyè lọ sílẹ̀ òkèrè nípa lẹ̀mọ́ wípé ta ló máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àwọn ọkùnrin Super Eagles ní báyìí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún orílẹ̀-èdè Tanzania tó tún jọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Emmanuel Amunike, òun ló ti sọ di mímọ̀ wípé òun ò kánjú o láti máa wá iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ṣùgbọ́n òun yóò nífẹ̀ẹ́ láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles. Emmanuel Amunike òun ló sọ eléyìí níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Òwèrè ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí. Níbi ẹni tó ti fi ìgbà kan lé jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà under 17 ló ti sọ di mímọ̀ fún àwọn ará bíi pé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, bí wọ́n bá gbéṣẹ́ náà fún mi, màá gbà á. Èmi náà sì nífẹ̀ẹ́ láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, ṣùgbọ́n mi ò ní kánjú, mi ò ní lọ́kòkò, mi ò ní lọ́bì láti rí i pé iṣẹ́ náà kó tẹ̀ mí lọ́wọ́. Gbogbo eléyìí òun ni Emmanuel Amunike fi sọ láti ṣe àfọ̀mọ́ gbogbo ọ̀rọ̀ tó ń lọ wípé ó ṣeéṣe kóun náà jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè níbi tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé, ìyẹn FIFA, àti ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Spain, Cadiz FC, ni wọ́n ti ń gbóríyìn fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀‐èdè Nàìjíríà Super Falcons látàrí bí wọ́n ṣe jáwé olúborí láti pèrègede láti lọ kópa níbi ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé ní ìlú Paris lórílẹ̀‐èdè France. Gẹ́gẹ́ bí àjọ FIFA ti ṣe fi léde, wọ́n kí wọ́n ṣe wọ́n pẹ̀lẹ́ pé lẹ́yìn ọdún 2008 wọ́n tún padà ṣe bẹ́ẹ̀, wọ́n wá kópa níbi ìdíje Olympics. Ìyẹn jẹ́ ọdún 5, ọdún 16 tí wọ́n fi padà síbi ìdíje náà. Ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn òun ló ti ń sọ di mímọ̀ kó tó sọ̀rọ̀ yẹn di mímọ̀ ní ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Spain, ìyẹn Cadiz FC, ni wọ́n ti kí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ kú àjàbọ́, ẹ kú oríire, agbé fún yín gẹ́gẹ́ bí ẹ ṣe ń dábí ẹdun rọ̀ bí òwe ní ilẹ̀ adúláwọ̀. Ẹ̀ fún yín ní àwọn nǹkan wọ̀nyí láti mọ̀ wípé àmọ́ iyì bẹ́ẹ̀ ṣe ṣe dáadáa sí níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje Olympic Games. Bákan náà ni mo sọ fún yín ṣáájú pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé, ìyẹn FIFA, wọ́n fi sórí ẹ̀rọ ayélujára wọn wípé ẹ kú oríire, ẹ káàbọ̀ síbi ìdíje Olympic Games èyí tí yóò máa gbìnàyà nínú ọdún tí a wà yìí ní ìlú Paris lórílẹ̀‐èdè France. Ẹ báyìí ni wọ́n ṣe kí orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Zambia táwọn náà ti pẹ̀lú wa láti lọ kópa níbi ìdíje Olympic Games ti ọdún yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká wá lọ síbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, ìyẹn Randy Waldrum, ló ti ń sọ di mímọ̀ pé òun bẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF ń pé kí wọ́n mú ọ̀rọ̀ ìgbáradì àwọn Super Falcons kí wọ́n mú lọ́kùnkúndùn ní bí wọ́n ṣe ń gbáradì láti lọ.
Kópa níbi ìdíje Olympics Games ti ọdún yìí. Ó sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, ibi tá à ń lọ yìí kì í ṣe kèrémí o, a dẹ̀ nílò ojúlówó ìgbáradì tá bá fẹ́ ṣe dáadáa, tá bá fẹ́ rí nǹkan mú bọ̀ níbi ìdíje Olympic Games èyí tí yóò máa wáyé ní ìlú Paris lórílẹ̀‐èdè France. Ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù South Africa ní aggregate pẹ̀lú àmì ayò 1-0. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ kó àwọn agbábọ́ọ̀lù obìnrin yìí, ẹ kó wọn lọ sí ilẹ̀ òkèèrè láti lọ máa ṣe ìgbáradì dáadáa láti rí i pé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n rí ọwọ́ mú nígbà tí a bá dé sí orílẹ̀-èdè France láti kópa níbi ìdíje Olympic Games. Oníbẹ̀ bá gbàgbé, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà láti kó pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Spain, Brazil, Japan nínú ìsọ̀rí sí ti ìsọ̀rí kẹta èyí tí àjọ kó wa sí. Bákan náà ó sọ di mímọ̀, ó tún tẹnumọ́ pé ẹ dákun, ẹ jẹ́ ká fi ibi ìpàgọ́ wa ṣáájú ìdíje náà sí ilẹ̀ òkèèrè. Randy Waldrum òun ló rọ àjọ tí ó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà bẹ́ẹ̀ nípa bí wọ́n ṣe fẹ́ ṣe ìgbáradì fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀‐èdè Nàìjíríà, Super Falcons. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè. Ilẹ̀ òkèèrè tá à ń lọ yìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, Ọlá Àìná, ló ti sọ di mímọ̀ pé wò ó, àní bá odò ìfàsẹ́yìn lọ níbi ìdíje English Premier League. Ọlá Àìná ló sọ eléyìí di mímọ̀ látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ṣe wà ní ipò 17, 17 position lórí tábìlì EPL. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó dẹ̀ wà níwájú wa báyìí, àfàìmọ̀ ká má ṣe bẹ́ẹ̀ ká má bá omi ìfàsẹ́yìn lọ. Òun náà ló tún sọ bẹ́ẹ̀ lápá kan, ó tún sọ di mímọ̀ báyìí nípa ẹ wò ó, Ọlọ́run á ṣe àní ṣe bẹ́ẹ̀ àní kúrò níbi ìdíje EPL. Ó ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wà níwájú àwọn bíi Wolverhampton Wanderers, Chelsea, Manchester City ni àwọn máa kojú kí sáà yìí kó tó tẹnubẹ́po. Àwọn sì mọ̀ pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára rèé tí àwọn fẹ́ kojú. Ọlá Àìná wa sọ pé pẹ̀lú gbogbo àwọn nǹkan tá a fẹ́ ṣe yìí, a nílò ìrànlọ́wọ́ àwọn olólùfẹ́ wa láti rí pé wọ́n ṣe àtìlẹ́yìn fún wa, àti pé àwa nínú a nílò láti gbàgbọ́ nínú ara wa pé a lè ṣe é, torí pé a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, a gbọ́dọ̀ bá odò ìfàsẹ́yìn lọ, ìyẹn relegation níbi ìdíje English Premier League. Ẹ má gbàgbé wípé ìgbà 17 ni agbábọ́ọ̀lù yìí ti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, tó sì ṣe ìrànlọ́wọ́, ó sì ṣe ìrànlọ́wọ́ kan fún wọn pẹ̀lú gò kan tó fi gbá wọlé. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí à ń lọ ṣàǹsàn lórílẹ̀‐èdè Spain ní o. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Spain? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé a sọ fún yín lórí ètò látòrí pápá BGI TV pé wọ́n fẹ́ gba onídùúró Dani Alves látàrí àṣemáṣe ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kàn án, èyí tí wọ́n fi fi sí ẹ̀wọ̀n ọdún 4.5. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn a gbọ́ wípé wọ́n fẹ́ gba onídùúró rẹ̀. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, pẹ̀lú ìròyìn tó tún jẹyọ, wọ́n ti sọ di mímọ̀ wípé ilé ẹjọ́ tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Spain ni wọ́n ti tako ìgbésẹ̀ gbígba onídùúró Dani Alves lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Eléyìí ló jẹyọ ní àná níbi tí wọ́n ti da ọ̀rọ̀ ìgbésẹ̀ yẹn nù pé ìwà tó ṣe yìí ó tó kó lọ fún ìjìyà ẹ̀ṣẹ̀ nítòótọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe sọ ní ilé ẹjọ́ lánàá. Báyìí ibi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé Dani Alves yóò ṣe jẹ́ kí wọ́n máa tẹ́wọ́ gba àbádòfin gbígba onídùúró rẹ̀ o, àfi tipátipá pé kó lọ ṣe bẹ́ẹ̀, kó lọ ṣe ẹ̀wọ̀n ọdún 4.5 èyí tí wọ́n fi kọ́ lọ́rùn. Ẹ̀mí má gbàgbé ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀ bọ̀, ibi tí wọ́n ti fi ẹ̀sùn kan Dani Alves wípé ó lọ fipá bá arábìnrin kan lájọṣepọ̀ ní ilé ijó kan tó wà ní ìlú Barcelona. Gbogbo eléyìí ló jẹ́ kí ó di èrò ilé ẹjọ́ tí wọ́n fi fún ní ẹ̀wọ̀n ọdún 9.5. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dé dùn yìí, wọ́n ti sọ wípé ó ṣeéṣe kí wọ́n má gba onídùúró Dani Alves mọ́. Dani Alves nígbà ayé rẹ̀ tó ń gbá bọ́ọ̀lù jẹun, ó kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti ọdún 2008 sí ọdún 2016. Bẹ́ẹ̀ ó gba àmì ẹ̀yẹ tí ó lọ bí 23, 23 trophy òun ló gbà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti nínú ìrìnàjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè England.
Nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Man U? Wọ́n ti àwọn agbábọ́ọ̀lù Manchester United wọ́n ti ní ìgbàgbọ́ wípé ó ṣeéṣe kí wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Erik ten Hag, ní pé kó máa lọ ní ìparí sáà tí a wà yìí, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe ń sọ di mímọ̀ láti ilé-iṣẹ́ kan tí wọ́n pè ní UK Sun, wípé àwọn tí ń ṣe àkíyèsí gbogbo àwọn nǹkan wọ̀nyí níbi ìhùwàsí àti àfi ojú hàn àwọn agbábọ́ọ̀lù náà bí wọ́n ṣe ń finá mọ́ Erik ten Hag látàrí bí kò ṣe ṣe dáadáa, àti wípé tó bá pàdánù, tó bá kọ̀ láti mú àwọn débi ìdíje UEFA Champions League fún ti sáà tó ń bọ̀, á jẹ́ wípé sáà yìí náà ni sáà tó máa lò gbẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Bákan náà, ẹnìkan tí ó jẹ́ ọ̀kan gbòógì tí wọ́n jọ ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Sir Jim Ratcliffe, òun náà ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àti gbìyànjú láti wá bí nǹkan ṣe máa da nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ wò ó, àti mọ̀bí tọ̀rọ̀ Erik ten Hag máa já sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ jẹ́ ká wò ó bóyá wọn máa fẹ́ wọ́n sì ju ilé fún àbí wọn ní ṣe bẹ́ẹ̀, wọn ní lè kúrò ní ìparí sáà tí a wà yìí. Eléyìí ló ní ṣe pẹ̀lú ìdíje tó wáyé lánàá, UEFA Champions League. Báwo ló ṣe ṣẹlẹ̀ sí lánàá? Ẹnìkan tó kọ́kọ́ sọ̀rọ̀ òun ni Rio Ferdinand, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ọmọ orílẹ̀-èdè England, ló ti bu ẹnu àtẹ́ lu Kylian Mbappe ní pé ó kọ̀ láti ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó ní gbogbo èèyàn ló ti fi ojú sí lára pé ó yẹ kó dábí ẹdun rọ̀ bí òwe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná, ṣùgbọ́n ó ṣe díẹ̀ bí àwọn èèyàn ṣe ń rò ó sí, níbi tí wọ́n ti fi ìyà panu lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona pẹ̀lú àmì ayò 3-2. Rio Ferdinand ló wá sọ di mọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ikọ̀ agbábọ́ọ̀lù PSG wọn ò ṣe bí àwọn èèyàn ti ṣe fẹ́ lánàá, pàápàá jùlọ Kylian Mbappe tí gbogbo àwọn èèyàn ti ń rò pé agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ Yúróòpù, á sì ṣe bẹ́ẹ̀, á ṣe dáadáa lánàá yẹn, ṣùgbọ́n kò ṣe dáadáa rárá. Èyí gan ó tún pẹ̀lú bí ìyà ṣe jẹ ikọ̀ agbábọ́ọ̀lù PSG lánàá. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká tún lọ síbi tí èèyàn kan tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù lórí ìfẹsẹ̀wọnsẹ̀ àná náà ní o, níbi tí Xavi Hernandez ó sọ̀rọ̀ nípa ìfẹsẹ̀wọnsẹ̀ àná èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Xavi wá sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dédò yìí, òun sì wò wípé ikọ̀ agbábọ́ọ̀lù PSG wọ́n sì lè rí ọwọ́ mú, torí it is not over until all is over, kò tí ì tán síbẹ̀. Ẹ má gbàgbé ní pé ìpele kejì ó sì ń bọ̀ ní orílẹ̀-èdè Spain, ibi tí wọn yóò ti máa kojú ara wọn. Ẹ sì mọ̀ wípé kò sí àǹfààní àwégò mọ́ ní báyìí, á dàbí pé àwọn tí ó fẹ́ bẹ̀rẹ̀ ní wọ́n bá wá sí orílẹ̀-èdè Spain láti wá kojú àwọn. Lánàá yẹn ní Rafinha gbá góòlù méjì wọlé, kí Andre Christensen òun náà tó tún gbá ẹyọ kan wọlé fún wọn, ṣùgbọ́n kó tó di pé òun gbá ẹyọ kan wọlé, Ousmane Dembele àti agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG wọ́n ti kọ́kọ́ ṣe Barcelona léegun ẹ̀yìn, ṣùgbọ́n gẹ́lẹ́ tí wọ́n gbé Pedri wọlé, òun ló ṣe bẹ́ẹ̀ ló fi ìrànlọ́wọ́ tiẹ̀ ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n fi wà ní iwájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ wọn. Bákan náà, Eric ten Luis Enrique, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG, òun náà sọ̀rọ̀, ó ní ẹ wò ó, bó ṣe jẹ́ náà nìyẹn, wọ́n fìyà jẹ wá, àtún ṣòkòtò, àtún òkun ṣòkòtò aṣọ tí a bá ń ṣe bẹ́ẹ̀ tí a bá ń lọ sí orílẹ̀-èdè Spain ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ẹ jẹ́ ká wá máa sọ di mímọ̀ fún yín nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lónìí níbi ìdíje Europa League. Ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adémọ́lá Lookman, òun ló ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta wọ́n ti gbáradì fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tí wọ́n yóò máa kojú lẹ́nìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n yóò máa tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ní pápá ìṣeré Anfield láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní abala àkọ́kọ́ ti ìfẹsẹ̀wọnsẹ̀ nínú ìdíje UEFA Europa League èyí tí yóò máa wáyé lónìí. Liverpool ní àwọn èèyàn tí ń fi ojú sọ́nà fún pé wọ́n máa jáwé olúborí, ṣùgbọ́n Adémọ́lá Lookman ó sọ di mímọ̀ wípé ẹ má jẹ́ kí ẹ rò ó bí ẹ tí ń róye, àwa náà a kì í ṣe kèrémì.
Tàbá sọ̀rọ̀ nípa ti ìdíje yìí, àwa náà a máa ṣe èyí tá a lè ṣe láti rí i pé àjáwé olúborí. Eléyìí ni ọ̀rọ̀ tí Adémọ́lá Lookman sọ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lónìí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta àti ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ jẹ́ ká lọ síbi ọjà káràkátà èyí tí kò ní pẹ́ wáyé, tí gbogbo àwọn ètò bá ti tò, ìyẹn tí òpin bá ti dé bá gbogbo àwọn ìdíje líìgì onírúurú. Osimhen ni wọ́n ti ń sọ di mímọ̀ lórí rẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ń wá ọ̀nà àbáyọ láti rọ́pò agbábọ́ọ̀lù yìí tí kò bá láǹfààní láti bá wọn tẹ̀síwájú mọ́ ní sáà tí ó ń bọ̀. Agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Lille, ìyẹn Jonathan David, òun ni wọ́n ti tọ́ka sí gẹ́gẹ́ bí ẹni tí ó ṣeéṣe kí wọ́n rọ́pò rẹ̀ pẹ̀lú Victor Osimhen. Gẹ́lẹ́ bí wọ́n ṣe sọ eléyìí di mímọ̀, ẹ má gbàgbé pé Victor Osimhen ló ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní oṣù kejìlá ọdún tí ó kọjá, ṣùgbọ́n ìgbàgbọ́ wà pé Victor Osimhen yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí, pẹ̀lú bí ikọ̀ agbábọ́ọ̀lù PSG bí wọ́n ṣe ń léwájú láti rà á wọlé láti fi rọ́pò Kylian Mbappe, ẹni tó ṣe é ṣe tó ń lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Chelsea náà, àwọn náà nífẹ̀ẹ́ sí agbábọ́ọ̀lù Victor Osimhen láti wá darapọ̀ mọ́ wọn. Ní báyìí, ibi tí ọ̀rọ̀ wá dé, wọ́n wá sọ di mímọ̀ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli pé David yìí tí àwọn fi ojú sọ́nà fún, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Lille, ó ti gbá góòlù 23 wọlé, ìrànlọ́wọ́ 7 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 39 èyí tó ti gbá ní sáà tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní àárọ̀ tòní. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan wọn yóò máa wáyé níbi ìdíje UEFA Europa League ní alẹ́ òní. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín, kí n máa kà á sí etí ìgbọ́yín gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa wáyé lónìí. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé Liverpool àti Atalanta, wọn yóò máa gbiná wojú ara wọn. Tó bá di aago 8 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò gbìnà yá. Bayer Leverkusen àti West Ham United, wọ́n máa gbiná wojú ara wọn. Eléyìí, ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè kan náà, wọ́n á tún máa kojú ara wọn lẹ́ni. AC Milan àti AS Roma, wọ́n máa gbiná wojú ara wọn ní San Siro, ìyẹn nílé AC Milan. Benfica àti Marseille, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbiná wojú ara wọn nílé Benfica ní o. Tàbá lọ síbi ìdíje Europa Conference League, Olympiacos àti Fenerbahce, wọ́n máa gbiná wojú ara wọn. Viktoria Plzeň àti Fiorentina, wọ́n máa gbiná wojú ara wọn. Club Brugge àti PAOK, àwọn náà lẹ́ni ní kò ní dọ̀là. Aston Villa àti Lille, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà máa wáyé lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, ìyẹn lọ́dọ̀ àwọn Aston Villa. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe ò ní bàjẹ́. Níbi làórì mọ̀ fún ti àárọ̀ yìí lórí ètò ìyẹn abala tá a pè ní látòrí pápá BGI TV láàárọ̀ yìí. Ojú ni mímì kì í ṣàìmọ̀fólókò àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Wọn ò ní torí yín pè mí, wọn ò ní torí èmi náà pè yín. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá láṣọba mi aláwòrábí. Ire o, ire kàbìtì. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lónà ọgbọ̀n.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ Ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Tó ẹ jẹ́ mọ́ kí yín káàbọ̀ padà láti òkè lọ́hùn, nítorí mo mọ̀ wípé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá yẹn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ẹ jẹ́ káwa náà wá mú iṣẹ́ wa pọ̀n láàárọ̀ mi, nítorí pé ìdí iṣẹ́ ní báyìí òun náà ni a ti mọ̀ ní lọ́lẹ̀. Ẹ jẹ́ máa wọnú ìwé ìròyìn Vanguard kí n máa fi ṣíde ẹ̀ láàárọ̀ ní gẹ́gẹ́ bí mo fi ṣíde àwọn kókó oníròyìn tí mo fún yín. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lánàá òde òní yìí ni wọ́n ti sọ lóní gbangba gbangba wípé a ó dání lójú wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà ó ti ń padà bọ̀ sípò, àti wípé ètò ààbò, nítorí àwọn nǹkan méjì yìí ló jẹ́ gbòógì tí ń da orílẹ̀-èdè Nàìjíríà, tí ń dà á láàmú, wípé ètò ọrọ̀ ajé ni o, ètò ààbò ni, àwọn nǹkan méjì yìí náà ní da ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà láàmú, tó sì ti ń fi ní lọ́kàn balẹ̀ wípé àwọn nǹkan wọ̀nyí ó ti ń padà bọ̀ sípò lóní kọmọkébé. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìlanilọ́yẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Idris, lánàá òde òní yìí ló tún wá ń rọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ jẹ́ kí a fi àdúrà ká fi máa fi dá ìgbà orílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ká máa fi dá a padà, àti wípé ká máa gbàdúrà fáwọn aṣáájú gbogbo lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Idris ló ń jẹ́ kélé kó di mímọ̀ o nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó lọ gba àdúrà yun tó lọ kí yídì lánàá òde òní yìí ní ìparí ààwẹ̀ Ramadani ní Kaduna. Ní Kaduna lòun ti kírun yídì tiẹ̀. Alákòóso yìí ló rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ̀já mọ́ gbàdúrà fún aṣáájú wa tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé ipa rere àti akitiyan rẹ̀ eléyìí tó ń gbà láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé àti ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀-èdè wa Nàìjíríà. Nínú àtẹ̀jáde eléyìí tó tọwọ́ ẹni tó jẹ́ igbákejì adarí ọ̀rọ̀ ròyìn rẹ̀ ń jáde nínú ẹ̀ka tó ń rí sí ètò ìlanilọ́yẹ̀ rẹ̀, òun náà ló sọ pé ẹ̀ wò ó, kò sí àní-àní wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà ó ti ń fẹsẹ̀ múlẹ̀ lọ́nà bí a ṣe ń jẹ́ kí ètò ọ̀gbìn kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa àti bí wọ́n ṣe ń ṣe ìdáàbòbò fún oúnjẹ tí oúnjẹ sì ń pọ̀ lọ́pọ̀ yanturu fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lóní ká ṣìyẹn lé ní ó ní tó bá jẹ́ pé bíi ti tẹ́lẹ̀ ni bí a ṣe ṣe ọdún ìtúnú àwẹ̀ yìí, a ti máa gbọ́ lọ́tún àti lọ́sìn wípé àwọn nǹkan kan ṣẹlẹ̀, wípé kò sì rí bẹ́ẹ̀. Eléyìí ló ti ń fi ń dáni lójú wípé ètò ààbò, eléyìí ló ti fi ń dáni lójú wípé ètò ààbò ó mà ti ń fẹsẹ̀ múlẹ̀ dáadáa o lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Òun náà ni ẹ mọ̀ tètè gbọ́ yìí o. Ẹni tí ó jẹ́ chief imam ti Capital School Mosque níbi tí ó ti kírun ọ̀hún náà, ìyẹn Ìmáàmù Abdulrahman, òun náà ló léwájú àdúrà òun náà. Òun náà pé gbogbo àwọn mùsùlùmí àti gbogbo àwọn Kìrìsìtẹ́nì wípé kí a máa rí wípé à ń ṣe bó ti tó àti bó ti yẹ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ ìkíni eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀yẹn Bọ́lá Ahmed Tinubu táwọn náà sọ lẹ́yìn ìgbà tí wọ́n kírun tán ní àná òde òní yìí, ó máa papọ̀ mọ́ ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ ààrẹ àná tẹ́lẹ̀ rí, ìyẹn Muhammadu Buhari lórílẹ̀‐èdè wa Nàìjíríà tọ́ wọn náà sọ. Níbẹ̀ ni gbogbo wọn ti ń panupọ̀ pé ẹ mọ́ gbàdúrà fún gbogbo àwọn tí wọ́n jẹ́ aṣáájú kélédùmarè kó lè mọ ràn wọ́n lọ́wọ́ sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ìyẹn jẹ́ bí ìjábọ̀ nígbà tí wọ́n kírun yídì tán lé àná òde òní ìta àmúwá fún yín láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, ní ìpínlẹ̀ Ẹdó, ibi ọ̀rọ̀ gbédé dúró sí i, kò sí àní-àní mọ́ o, kò jẹ́ tuntun mọ́ wípé wọ́n ti yọ igbákejì gómìnà Philip Shaibu, wọ́n ti yọ kúrò lórí àpèrè igbákejì gómìnà ní báyìí o. Òun náà ti di neutral, kò sí wípé bóyá ó dipò kankan mú ní ìpínlẹ̀ Èdó. Àmọ́ bọ́ọ̀lù ọ̀rọ̀ gbédé dúró sí o, ẹ̀jájọ́ tẹkọ̀ létí dénú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì. Igbákejì gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ẹdó yan ọ̀gbẹ́ni Philip Shuaibu, òun náà ni wọ́n yọ kúrò nígbà tí àwọn aṣòfin ìpínlẹ̀ ọ̀hún náà tí wọ́n fẹnukò tí wọ́n sì yọ kúrò ni wọ́n sọ wípé ni wọ́n fi ẹ̀sùn àwọn nǹkan kan kàn án. Nígbà tí Philip Shuaibu máa ṣàlàyé, ó ní ẹ wo gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe yìí nítorí ètò ìdìbò eléyìí tó fẹ́ wáyé ní oṣù kẹsàn-án ọjọ́ 19 ọdún tí a wà nínú rẹ̀ yìí ni o. Nínú àwọn fọ́nrán eléyìí tó gba orí ẹ̀rọ ayélujára kan èyí tí Philip Shuaibu tí ó fi léde ní àná òde òní, ibẹ̀ ló ti ń gbàlejò ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún náà, yan Emperor Jarrett Tenebe, nígbà tí ó ń gbàlejò rẹ̀ ní ilé ìgbé rẹ̀ èyí tó wà ní Àbújá. Nígbà tí Tenebe tí ó ń wá bá ní àlejò ni torí àlejò tí mo wá bọ̀ níyì, àlejò láti mú ọlọ́kàn lé ni o, wípé sórí gbogbo bí wọ́n ṣe yọ kù nípò yìí kò bá òfin mu, kódà ilé ẹjọ́ gan kò lè fọwọ́ sí irú nǹkan bẹ́ẹ̀ o. Aṣáájú òun náà ni Tenebe ló ti ń sọ fún Shuaibu wípé àwa ò nílò ọ́ gẹ́gẹ́ bí ohun èlò àlòpàtì, àwa náà máa rántí rẹ̀ ní gbogbo ìgbà. Ṣáájú sì rèé, ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkó, ìyún ọ̀gbẹ́ni Philip Aivoji, òun náà ló ti sọ pé ẹ jẹ́ kí Shuaibu kó fọkàn balẹ̀, ajá tó ní sùúrù ni òun náà ní òjègùn ńlá kẹ́yìn o, nítorí pé tí Philip Shuaibu bá fọkàn balẹ̀, òun náà yóò ṣe padà di gómìnà ní ìpínlẹ̀ Ẹdó. Tán ọ̀rọ̀ ìpínlẹ̀ Ẹdó yìí, nígbà tí Philip Shuaibu tó ti ń nípàdé pọ̀ pẹ̀lú alága ẹgbẹ́ òṣèlú APC, ká má sì gbàgbé wípé gbogbo ẹ̀ ó sì ń ṣe kọ̀lọ̀fín kọ̀lọ̀fín nínú kó má lọ jẹ́ ní ìsinyìí ẹgbẹ́ òṣèlú APC àti PDP kò tí ì lè sí ẹni tó lè sọ wípé ó dá àwọn lójú wípé àwọn làwọn yóò jókòó sórí ìtẹ́ gẹ́gẹ́ bí gómìnà. Agbára tí ẹgbẹ́ òṣèlú PDP kọ́ sí ní ni wípé àwọn ni wọ́n ní gómìnà tí ń bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́, ìyún Godwin Obaseki. Ẹ jẹ́ mọ́ tẹ̀síwájú nínú ìwé ìròyìn Platform láàárọ̀ níyì. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí ló sọ̀rọ̀ nípa ẹgbẹ́ òṣèlú Labour Party, èyí náà ló sì fi mú mi rántí wípé ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún náà tó jẹ́ tuntun tí wọ́n ṣẹ̀yàn yìí, òun ló wá láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party. Ó yá, ẹ jẹ́ kí n wá máa wọnú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ. Tẹ́ ẹ gbàgbé wípé wàhálà náà sì bẹ́ńbẹ́ ṣe rí àwọn àwòrán tí wọ́n fi ń wọ̀n yìí, òun náà ní Lamidi Apapa àti Julius Abure. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ló ti jẹ́ wípé ìjà èmi mo jù ọ́, èmi lọ̀gá, ìwọ kọ́ lọ̀gá ló ti ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì yìí tó fi pín ẹgbẹ́ òṣèlú náà sí méjì lásìkò tí ètò ìdìbò gbogbogbò èyí tó wáyé ní ọdún 2023, kódà tí wọ́n fi gbéra wọn lọ sí ilé ẹjọ́ débi wípé wọ́n padà jánu lé wípé Julius Abure òun náà ni kí wọ́n máa rí gẹ́gẹ́ bí alága fún ẹgbẹ́ òṣèlú Labour Party. Àmọ́ ó yá, ẹ̀wá máa gbọ́ gẹ́gẹ́ bí àṣírí mọ̀ tí ń túbà yìí o ní àwọn ìgbìmọ̀ eléyìí tí wọ́n yàn wípé kọ́ lọ́ máa ṣe ìgbìmọ̀ fìdíhẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n yọ Julius Abure kúrò, òun náà ni wọ́n máa yan Alhaji Bashiru Lamidi Apapa o gẹ́gẹ́ bí alága. Ẹni tá a ní ó ṣe tó tẹ́lẹ̀ ló wá padà wá ṣe tó tó kódà Lamidi Apapa padà wá ń lo agbára báyìí níwájú Julius Abure ní báyìí. Nígbà tí Lamidi Apapa máa wá ṣiṣọ́ lójú ẹ̀, ó ní ẹ wò ó, ṣe é rí i nígbà tí a ṣe ìwádìí tó kúnná dáadáa gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alukoro tó jẹ́ ẹgbẹ́ bí agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú Labour Party òun náà tí wọ́n ṣèyàn ní Obiaro Ifo lọ́sọ̀gbẹ́ wàá ṣèwádìí wa dáadáa, òun ló sì fi hàn wípé ṣé ẹ rí Julius Abure yìí ló máa ṣeé ṣe o kó máa fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP nítorí pé wọ́n fẹ́ máa lò pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP, Labour Party àti APC wọnú ara wọn ni o. Ó ṣeé ṣe kó di ọdún 2027 kẹrì kó jáde pẹ̀lú ẹni tó jẹ́ adíje dupò sí ipò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtìkù Abubakar. Ṣé ẹ̀mí náà fẹ́ máa bíra mi léèrè pé ṣé Àtìkù Abubakar, ṣé bàbá, ṣé wọ́n tún máa díje dupò lọ́dún 2027? Tọ́ Ọlọ́run ràn gbogbo wa lọ. Wọn náà máa ṣeéṣe ò kí Julius Abure kó jáde gẹ́gẹ́ bí igbákejì sí ààrẹ o, ẹni tí yóò máa díje dupò sípò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yún Àtìkù Abubakar, àti wípé àwọn owó tó ṣe kúmọkùmọ $150 million, ṣé ẹ lérò pé bóyá ó kàn ṣe kúmọkùmọ ni? Ó máa ń dọ́gbọ́n pọnmi lẹ́dùngbẹ ètò òṣèlú ti ètò òdìbò gbogbogbò tí yóò wáyé ní ọdún 20.
27 ní o. Nǹkan tó máa ṣẹlẹ̀ òun náà nìyẹn o. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí, ẹ jẹ́ ń tún wọnú eléyìí o. Ibẹ̀ ni wọ́n máa ti sọ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò kan ni wọ́n pawọ́pọ̀ o, tí wọ́n sì rí àwọn oníṣẹ́ láabi kan ilé tí wọ́n rọ́wọ́ tó nínú ọgbà, nínú igbó kan tí wọ́n pè ní Ọ̀gbárù Forest. Níbẹ̀ ni wọ́n ti ń ṣiṣẹ́ láabi wọn, níbẹ̀ ni wọ́n ti ń ṣiṣẹ́ láabi wọn. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, ní tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ẹ̀ka ti ìpínlẹ̀ Anambra ọ̀hún, ìyẹn SP Tochukwu Ikenga náà ló jẹ́ kí lóye kó di mímọ̀ nínú àtẹ̀jáde rẹ̀ nígbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́rú Wednesday àná òde òní yìí ní ìlú Onitsha. Gẹ́gẹ́ bó ti sọ, ó ní àpawọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ogun, àwọn ọmọ ogun ilẹ̀, àwọn ọmọ ogun òfurufú àtàwọn ọlọ́pàá àti lóríṣiríṣi gbogbo àwọn ọmọ ogun òun náà mà ní ó jẹ́ kí àwọn lọ́wọ́ tó gbogbo àwọn oníṣẹ́ láabi yìí ó, níbi tí wọ́n ti ń lo àwọn àgbélẹ̀rọ kílá bọ́ǹbù, àdó olóró, tó jẹ́ wípé àdó olóró tí wọ́n gbé lẹ̀rọ ni o, bọ́ bá jù àfi bíi ti àdó olóró ti òyìnbó òun náà ni o. Ṣùgbọ́n Elédùmarè fún wọn ṣe tí wọ́n fi rọ́wọ́ tó wọn. Nígbà tí ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra òun náà, Adérẹ̀mí Adéọlá, ó gbóṣùbà kalẹ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́ tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ṣe iṣẹ́ òun náà tẹ́lẹ̀dùmarè tó sì fún wọn ṣe. Ẹ wo, ẹ jẹ́ kí n tún kúrò níbẹ̀ yẹn ní àárọ̀ níyìí, kí n tún mú ròyìn mí o. Inú ìwé ìròyìn National Trumpet, ó ń bọ̀, ó ń bọ̀ àwọn ládẹ́dẹ́ o. Wàhálà, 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 wàhálà míì tún ń bọ̀ báyìí o, bá àṣà Portable olóni ni o. Ní ìpínlẹ̀ Rivers sí, ní ìpínlẹ̀ Rivers, gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara, ẹ mọ̀ pé kadì tí ó bá gbọ́ràn la ṣe ń sọ̀rọ̀ lójú ọmọ rẹ̀ kó lè lọ ṣàpèjúwe fún màmá tàbí bàbá rẹ̀ o. Siminalayi Fubara máa tún ti sọ kò mọ́ ọ̀pọ̀ ọ̀rọ̀, tún ti sọ kò gbò kí ọ̀rọ̀ ó mà ti sọ jáde o, wípé bàbá kó gbogbo àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ primary school, bàbá kó wọn lẹ̀ tó jẹ́ ti ìjọba, wípé ìdá 85, 75% nínú wọn ní kò ní àwọn olùkọ́ eléyìí tó ń kọ́ wọn. Kí ló túmọ̀ sí? Ta ló nà ká lébù sí tọ́ ẹ̀já jọ lọ sínú ìwé ìròyìn ọ̀hún náà. Gómìnà Siminalayi Fubara òun náà ni ó tètè ké gbàjarè lórí bí ètò ẹ̀kọ́ ní ti àwọn ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí ó ti mẹ́ẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà, ló fi èròǹgbà rẹ̀ wọ̀n bí inú rẹ̀ kò ṣe dùn. Ó ní wọ́n ń jábọ̀ fún un nígbà tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà tó pawọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ kan tí wọ́n pè ní New Global Firm, eléyìí tí wọ́n lọ ṣe ìwádìí àti ìtọpinpin bí àwọn nǹkan náà bí ó ṣe ń rí. Ó ní kódà àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó jẹ́ ti ìjọba òun ló jẹ́ pé 90 nínú 90, 90 nínú wọn ló jẹ́ wípé kò wà ní ìpele tó dáa rárá rárá bó ti ń wò ó mọ̀. Nígbà tí ò wá sí ní ìpele tó dáa bó ti ń wò ó mọ̀ yìí, wípé ìpele wo gangan làwọn wá fẹ́ tò wọ́n sí o. Ẹni tó jẹ́ olóde àwé ìròyìn rẹ̀, Nelson Chukwudi, sí gómìnà òun náà ló sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ wo, ẹ mọ̀ wípé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ gangan òun náà ní ìpìlẹ̀. Nígbà tí ìpìlẹ̀ bá wá bàjẹ́, kí ló lódodo, kí ló fẹ́ ṣe o? Ẹ má sì já gbàgbé wípé gómìnà Siminalayi Fubara kò tí ì pé ọdún kan lórí àléfà eléyìí tó di gómìnà ní ìpínlẹ̀ Rivers. Ká má sì gbàgbé pé ìjà ń bẹ láàrin òun àti gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ ọ̀hún tó sì wá di alákòóso fún olúùlú ilẹ̀ wa, ìyẹn Nyesom Wike. Eléyìí náà ló mà túmọ̀ wá jẹ́ wípé oko ọ̀rọ̀ mọ̀rẹ́ o tí Fubara tó tún jù padà sí Wike o, wípé àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kò sí láàyè tó dáa bó ti ń wò ó mọ̀. Ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ọ̀pọ̀ ọgbà míì yìí máa ń dàbí eré orí ìtàgé ni, ṣùgbọ́n àwa aráàlú kò dùn mọ́ wa nínú. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí, kò tí ì tán síbẹ̀ o. Ẹ mọ̀ wípé béèyàn bá gbé kàkà kí ọba láàfin bó bá ń lọ fún, ó di dandan káwọn ẹ̀ṣọ́ ọba kí wọ́n tọpasẹ̀ ohun kàkà kí ọba, kí wọ́n sì mọ ibi tí kàkà kí ọba gúnlẹ̀ sí, kí wọ́n sì gbé e padà Wá sáàfin o. Kódà bí wọ́n bá rí kàkà kí ọba tó bá ti fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n gbọ́dọ̀ tọpinpin èèyàn tó gbé kàkà kí ọba lọ́sẹ̀ máa sọ wípé ẹni bá da fánù òun náà láfikún. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Delta ní agbègbè kan tí wọ́n pè ní Okuama, eléyìí tí àwọn aráàlú tí wọ́n fi wọ̀yá àjà pẹ̀lú àwọn ọmọ ogun, tó jẹ́ wípé àkọsílẹ̀ ikú àwọn aráàlú a ò rí yẹn, ṣùgbọ́n àkọsílẹ̀ àwọn ọmọ ogun òun náà la rí o, tí wọ́n sọ pé wọ́n ṣekú pa àwọn ọmọ ogun 17 nínú wọn ní agbègbè yìí o. Òun náà ni ó mọ̀ ṣẹlẹ̀ báyìí. Wọ́n ti sọ pé wọ́n ti ṣàgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ kan eléyìí tí yóò máa tọpinpin àwọn nǹkan wọ̀nyí o. Ibẹ̀ náà ni wọ́n ti ń tọpinpin gbogbo àwọn yìí. Ní gbogbo eléyìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tọpinpin rẹ̀ o, ni wọ́n wá ti ní wọ́n ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ eléyìí tí yóò máa ṣe ìtọpinpin bí àwọn nǹkan ọ̀hún náà bí ó ṣe lọ ní agbègbè Okuama yìí. Wọ́n máa wá yan àwọn wọ̀nyí láwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan, bí wọ́n ṣe yàn wọ́n láwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan wọ̀nyí láti lè ṣojú àwọn ìjọba ìbílẹ̀ wọn láti lè máa ṣe ìtọpinpin rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ṣe ìpàdé pẹ̀lú gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà ní ọjọ́rú Wednesday àná òde òní yìí ní agbègbè Warri ní ìjọba ìbílẹ̀ gúúsù Warri ní ìpínlẹ̀ ọ̀hún náà. Nígbà tí wọ́n ṣe ìpàdé ọ̀hún nìkan bíi aago 2 ni wọ́n pe ìpàdé ọ̀hún, ṣùgbọ́n ìpàdé ọ̀hún bẹ̀rẹ̀ nínú nǹkan bíi aago 4 ó kù ìṣẹ́jú 15 láti bẹ̀rẹ̀. Wọ́n ní àwọn àgbààgbà tó jẹ́ lẹ́ẹ̀kan bíi 6, òun náà ni wọ́n mọ̀ yàn láti agbègbè Okoloba àti ìjọba ìbílẹ̀ Bomadi ní agbègbè ọ̀hún náà. Kódà wọ́n ní wọ́n yún èèyàn kankan ní àti agbègbè Okuama eléyìí tí ìṣẹ̀lẹ̀ òun náà ti ṣẹlẹ̀. Ẹni tó jẹ́ adarí onígbogbogbò fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú àti ètò ààbò ní ìpínlẹ̀ Delta, ọ̀gbẹ́ni David Tonwe, òun náà ni ó máa kó gbogbo àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan yìí ó lọ sínú yàrá ìṣèpàdé ọ̀hún náà níbi tí wọ́n ti ní ìpàdé ọ̀hún. Ibẹ̀ náà ni wọ́n máa sì sọ pé àwọn tún ṣì ń tọpinpin o, wípé bí nǹkan wọn bó ṣe ṣẹlẹ̀ tó fi mú ẹ̀mí àwọn ọmọ ogun tó tó yìí, tó fi mú ẹ̀mí wọn lọ, tó jẹ́ wípé ẹ̀ẹ̀mẹ́jọ kan ń bẹ láàrin wọn, kápítẹ́nì ń bẹ láàrin wọn, tí àwọn 13 mi náà tí wọ́n sì rí ikú rẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ 14 oṣù kẹta ọdún tí ó kọjá yìí. Ọ̀rọ̀ àwọn ọmọ ogun òun náà là ń pariwo. Lóòótọ́ àti lódodo, a mọ̀ wípé ìkọlù àwọn ọmọ ogun yìí kò dá lóòótọ́, ṣùgbọ́n lábẹ́ ìròyìn tá a kà sẹ́yìn, àwọn èèyàn kan ni ó sọ ìwòye kan tí mo sì fẹ́ káwa aráalé náà ká bójú wò. Wọ́n ní kó tó di wípé àwọn aráàlú wọ́n pa àwọn ọmọ ogun 17, ǹjẹ́ a mọye aráàlú táwọn ọmọ ogun yóò ti pa? Lóòótọ́ àti lódodo, ẹ̀kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣẹlẹ̀ yìí, àṣírí ohun tó ṣẹlẹ̀ yìí, wọn ò tí ì sọ síta o. Àwọn kan sọ wípé wọ́n ń jà sí ìpàlà ilẹ̀, òun ni àwọn tó ní agbára ju àwọn kan lọ ni wọ́n lọ pe àwọn ọmọ ogun. Ẹ sì mọ̀ pé ní apá Niger Delta, àwọn ọlọ́pàá gùn lẹ́nu ní gbogbo àwọn Delta, àwọn kan Rivers, nǹkan kan báyẹn, àwọn ọmọ ogun ni wọ́n máa ń lò bígbà tí èèyàn ń lu ọlọ́pàá ní apá agbègbè ti tọ̀dọ̀ tí wọ́n ń bì báyìí. Bọ́ba ti rí táwọn ọmọ ogun dé, ẹ á sì mọ̀ pé àwọn tó tún jẹ́ aráàlú wọn, nígbà tó ti jẹ́ pé àwọn ọmọ ogun náà ni ó tọ́ wọn láti lè àwọn gangan fúnra ara wọn gíran ni wọ́n, òun náà ló tún fa kúlẹ̀kúlẹ̀ jù. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n ìjáwọ́ lórí rẹ̀ o, àwọn sì fẹ́ tọpinpin àwọn tí wọ́n pa àwọn èèyàn yìí kí wọ́n sì rọ́wọ́ tó wọn. Ẹ̀já kú mẹ́ ká má sì gbàgbé pé kábíyèsí agbègbè Okuama yìí ó sì wà nínú àkóló wọn, àwọn ọlọ́pàá tí wọ́n tọ́jú ẹ̀ tí wọ́n ti fi sílẹ̀. Ẹ jẹ́ ń kúrò lórí ibẹ̀ yẹn, jẹ́ ń padà wá sílé lórí tiwantiwa níbí báyìí nílùú Ìbàdàn. Wàhálà má ṣe ń tẹ̀síwájú o lórí àjọba Olúbàdàn àbí àjọba Olúbàdàn. Ẹ má gbàgbé wípé ìtẹ́ ọba eléyìí tó rọrùn jù láti lè tètè bọ́ síbẹ̀, tí kì í fa wàhálà, tí kì í fa àjà, kódà tí kì í fa lílọ́bì lọ́dọ̀ gómìnà tàbí lọ́dọ̀ àwọn olóṣèlú, òun náà ni ìtẹ́ àkọ́kọ́ tó ń ṣe ìtẹ́ Olúbàdàn. Nítorí wípé kábíyèsí kábíyèsí tó bá wà lórí ipò tó bá ti wàjà, ẹni tó kàn ó ti mọ́ra rẹ̀, kò ní ká lọ kábọ̀ nínú o. Ṣùgbọ́n láti ìgbà tí kábíyèsí ọba àná tó jẹ́ Olúbàdàn Tí wọ́n ti wàjà lọ́jọ́ 14 oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí, òun náà mà ní orí àpèrè yìí ló mà ti ṣòfò. Látàrí pé kíni? Látàrí pé kábíyèsí lè tọ́jẹ́ kó wà lórí ìtẹ́yìn Ọlákùlẹ́yìn, òun náà ló jẹ́ pé ara bàbá ń ṣòjòjò. Ọ̀rọ̀ tí Ọ̀tún Balógun tó jẹ́ tó pè wọlé kábíyèsí tó jẹ́ kó wà lórí ìtẹ́ tó wá sọ ní ìjẹta ló mà ti wá dá wàhálà sílẹ̀ o. Ẹni tó jẹ́ ọ̀túnba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún olóyè Rashidi Ládọjà, ló mà ti wá dá sí o láti lè yànnàná rẹ̀. Òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ yún Sẹ́nitọ́ Rashidi Ládọjà tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ rí, tó tún ti fìgbà kan jẹ́ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, lónìí ẹ wò ó, Ọba Tajudeen Àjíbọ́lá, ọ̀rọ̀ tó sọ lórí àìtí ìmọ̀kúntó ẹni tó jẹ́ kó wà lórí àléfà yún Ọba Owólabí Ọlákùlẹ́yìn, wípé ọ̀rọ̀ náà kò tí ì fàjà, ó kàn ń ṣàlàyé fún àwọn èèyàn náà ni láti lè jẹ́ kí wọ́n mọ ibi tí ara bàbá dé, wípé Ọ̀tún Balógun yìí kò ṣáà ń ṣe dókítà eléyìí tí yóò lè sọ̀rọ̀. Òun náà ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Tá ò bá gbàgbé wípé ọba tó jẹ́ kó wà lórí àléfà yìí, ẹni tó wà lẹ́yìn rẹ̀, òun náà ni Ọba Àjíbọ́lá tó sọ̀rọ̀ wípé Ọlákùlẹ́yìn kò tí ì yẹ lẹ́ni tó jẹ́ kó wà lórí àléfà. Tí Ọlákùlẹ́yìn ò bá sì sí lórí àléfà, ẹni tó sọ̀rọ̀ yìí, òun náà ni ó máa wà lórí àléfà. Òun gangan ló fà á o táwọn èèyàn ti bẹ̀rẹ̀ ní sọ òkú ọ̀rọ̀ sí wípé àlùwàlá olóńgbò ṣe bí ọgbọ́n àti kẹrànjẹ ni. Àmọ́ báyìí o, olóyè àgbà Ládọjà ti jáde wá wípé ẹ̀já fọkàn balẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa ká mú sùúrù, nítorí pé a ti mọ̀ tẹ́lẹ̀ náà wípé ọmọdé kì í joyè Olúbàdàn nílùú Ìbàdàn, nítorí pé àtàyà àjànàkú ni kì í ṣẹ́gun ọmọdé. Kẹlẹ́dùmarè kó bá wa dá kábíyèsí Ọba Ọlákùlẹ́yìn, kó bá wa dá wọn sí, kí wọ́n lè lókun àtagbára kí wọ́n lò lórí ìtẹ́ bàbá wọn. Ọlọ́run ó ṣàánú wa. Ọlọ́run kéèyàn má ṣi ọ̀rọ̀ sọ. Òun náà ni ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn yìí. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi káàdì ńlẹ̀ láàárọ̀ níyìí. Ìròyìn tó bani nínú jẹ́ púpọ̀ gbà ni, nítorí ìròyìn yìí kì í ṣe òun ni ìròyìn bẹ́ẹ̀ lánàá. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ bíi mẹ́ta sí mẹ́rin lánàá, ṣùgbọ́n kákọ̀ mú kan wá nínú ẹ̀ níbi tó jẹ́ wípé kí àwọn èèyàn kí wọ́n lọ sí yídì lánàá, tí wọ́n sì délé, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀, tí wọ́n gbẹ̀mí mì. Tọ́ Elédùmarè ló mọ bí ó ṣe ń ṣe nǹkan rẹ̀ o. Ṣùgbọ́n bí èèyàn wa bá lọ, kò kàn ń dùn mọ́ wa nínú ni. Àmọ́ Bíbélì ti sọ wípé a mú olódodo ṣáájú ọjọ́ ibi. Òun náà ni nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ ní ẹnìkan tó ti fìgbà kan jẹ́ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ìpínlẹ̀ Kogi, ìyẹn Honourable Muhammed Idris, òun náà ni wọ́n ní ó gbẹ̀mí mì, tó ti fìgbà tó tún jẹ́ ọmọ bíbí ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kogi, ìyẹn Ibrahim Idris, tí gbogbo èèyàn máa ń pè ní Ibro nígbà náà. Lẹ́yìn ìgbà tí bàbá yìí tí wọ́n ní wọ́n lọ kírun yídì tán ní ìlú Àbújá ní ọjọ́rú Wednesday àná yìí, òun náà ni wọ́n ní wọ́n jáde láyé. Kí Olódùmarè kó bá wa tẹ́wọ̀n sí afẹ́fẹ́ rẹ̀, kó mú ìyẹ̀pẹ̀ búburú kó mú kúrò ní ojú wọn. Òun náà la máa fi káàdì ìròyìn wa ní àárọ̀ òní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Là ń kí wa wípé a kú àṣekù ọdún, ọdún àyàbò àyàbò fún gbogbo aláṣẹ Èdùmàrè. Títí dọ̀là tá a tún máa fi pàdé mi ti yín tòótọ́, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí lẹ́kọ̀ọ́ bàbá tó fi lọ́mọ olómi gbọ́dọ̀ wí ń pè mí ọmọ ará akémàjọ méjì ló ń dágbére wípé láyọ̀láyọ̀ láwọn máa pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we Are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.